Kálẹ́, àsìkò àtòrọ̀. Ìròyìn jákèjádò rèé láti ìkànnì Kaftan Television. Ògúnlékè Samuel Olúbáyọ̀ ní oníròyìn yín lálẹ́ yìí. Indigo ní ìṣòro kan gbòógì tí ẹ̀yà Ìgbò ní, ìyàwó Ojukwu náà ló sọ bẹ́ẹ̀. Báńkì Àgbáyé kéde ikú ààrẹ àná Wolfensohn. Ó ṣeé ṣe kí Nàìjíríà pàdánù owó ọkọ̀ ajagun òfurufú tí ó tó 504 mílíọ̀nù dọ́là.
Yorùbá ló láṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bá a bá perí akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ìròyìn ọ̀hún rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ndigbo ní ìṣòro kan gbòógì eléyìí tí ẹ̀yà Ìgbò ní, aya Ojukwu iná ló sọ bẹ́ẹ̀. Aṣojú orílẹ̀-èdè Nàìjíríà nílẹ̀ Spain tẹ́lẹ̀ tí ó tún jẹ́ aya ògbóǹtarìgì gan nínú ẹ̀yà Ìgbò, arábìnrin Bianca Ojukwu iná ló fi ohùn rẹ̀ hàn tí ó sì fi ẹ̀hónú rẹ̀ hàn lọ́jọ́ Àlàmísì nígbà tí ó ń ṣiṣọ́ lójú ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹsàn-án fún ìrántí Ojukwu nílùú Òwèrì. Ó ní lóòótọ́ ni Ndigbo pé ara wọn ní ẹ̀yà Júù, ṣùgbọ́n wọn kò wà bí àwọn ará Júù. Ó ní iná ẹ̀yà gbòǹjò àjórẹ̀yìn látàrí pé gbogbo àwọn tó yẹ kí wọ́n sowọ́pọ̀ náà ni wọn kò ṣe bẹ́ẹ̀, tí wọ́n sì ń kọ́ ilé kọ́ ọ̀nà sí ìlú àjòjì léyìí tí ó jẹ́ pé òkú nìkan náà ni wọ́n máa wá ṣe nílé. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé mélòó nínú ẹ̀yà Haúsá, Yorùbá àti ẹ̀yà mìíràn náà ni ó ń kọ́lé kọ́nà àti iléeṣẹ́ gbogbo sí ilẹ̀ Ìgbò. Ó tẹ̀síwájú pé ìṣòro kan gbòógì tí ẹ̀yà Ìgbò ń kojú náà ni àwọn fúnra wọn. Ó sọ̀rọ̀ pé ó jọni lójú pé ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà ní ẹ̀yà Ìgbò náà ni wọ́n tún ti pinnu láti sá lọ sínú ẹgbẹ́ òṣèlú APC, àti pé èrè tí wọ́n fẹ́ rí nínú ẹgbẹ́ òṣèlú APC náà ni kò yé òun. Ìdá àwọn obìnrin nínú ìṣèlú yóò gbẹnu sókè kọjá ìdá 35, Buhari iná ló sọ bẹ́ẹ̀. Ààrẹ ajagunfẹ̀yìntì Muhammadu Buhari lánàá ló ti sọ pé lóòótọ́ àwọn obìnrin tí ó ń bẹ nínú ìjọba náà ni kò tí ì tó ìdá 35, ṣùgbọ́n tí ìṣèjọba òun yóò rí dájú pé wọ́n kọjá ìdá 35 náà. Ààrẹ tún ṣe àpèjúwe àwọn obìnrin gẹ́gẹ́ bí àwọn kan gbòógì tí wọ́n mọ ọ̀nà àti wá àlàáfíà sí ẹkùn gbogbo. Ààrẹ ṣèlérí yìí nígbà tí ó ń gba àlejò àwọn aṣojú obìnrin ní ilé ìgbé ààrẹ nílùú Àbújá. Ó rọ àwọn obìnrin láti bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀ láti lè dẹ́kun ìfẹ̀hónúhàn àti irú ìfẹ̀hónúhàn bẹ́ẹ̀ kó má bàa tún wáyé mọ́. Ó ní ó jẹ́ ohun tí ó dunni lọ́pọ̀ bí a ṣe pàdánù ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí àti àwọn ìdókòwò pẹ̀lú àwọn dúkìá gbogbo tí ó bá ìṣẹ̀lẹ̀ náà rìn. Ààrẹ bẹ̀ àwọn obìnrin láti bá àwọn èwe àti àwọn ọ̀dọ́ sọ̀rọ̀ láti lè jókòó papọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ látàrí àti lè fi ẹ̀dùn ọkàn hàn, nítorí pé èyí náà ni yóò mú àlàáfíà jọba tí yóò sì tún mú ìdàgbàsókè bá ilẹ̀ Nàìjíríà. Ọ̀nà ọkọ̀ ojú irin Tí ó máa já sí àwọn ìlú ńlá tí ó tó 44 iná ni a nílò láti ṣe. Development Agenda for West Nigeria, DAWN, náà ni ó ti ṣẹnu fóró pé ọkọ̀ ojú irin tí yóò la àwọn ìlú ńlá àti àwọn kéékèèké 44 kọjá lẹ́kùn gúúsù ìwọ̀ oòrùn lójúnà àti lè mú ìdàgbàsókè bá ẹkùn náà náà ni ohun tí ó yẹ tí àwọn yóò sì jẹ. Adarí àgbà fún DAWN, Ọ̀gbẹ́ni Ṣẹ̀yẹ Ọlálẹ́yẹ náà ló fi ìròyìn ayọ̀ ọ̀hún léde nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ìpàdé àwọn oníròyìn ní ìlú Ìbàdàn tí ó jẹ́ olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọlálẹ́yẹ ní ètò ọrọ̀ ajé ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ náà ni yóò relẹ̀ ní ọdún 10 sí àsìkò yìí, tí ó sì yẹ kí wọ́n ṣe àtúntò ní kíákíá. Ó ní owó epo lórílẹ̀‐èdè yìí náà ló ti ń wálẹ̀, léyìí tí ó yẹ kí àwọn ẹkùn kọ̀ọ̀kan wá Àbújá láti lè jáde kúrò nínú ewu eléyìí tó ń bọ̀ wá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àwọn ẹkùn náà ni wọ́n nílò láti ṣe ọ̀pọ̀lọpọ̀ ojú ọ̀nà irin tí yóò la àwọn ìlú ńlá 44 ní àwọn ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà tí ó ń bẹ ní ẹkùn náà. Ó ní lóòótọ́, òfin ọdún 1995 sọ pé ìjọba àpapọ̀ ló lẹ́tọ̀ọ́ láti ṣe irú iṣẹ́ ńlá bẹ́ẹ̀, ṣùgbọ́n tí àjọ DAWN sì ti ń gbé ìgbésẹ̀ láti kàn sí àwọn tí ẹnu wọn tọrọ láwùjọ fún ìrànwọ́ lórí àkànṣe iṣẹ́ náà. Ẹ gba àdúrà fún orílẹ̀-èdè yìí, Okowa gba àwọn olórí ẹlẹ́sìn níyànjú. Gómìnà ìpínlẹ̀ Delta, Ọ̀mọ̀wé Ifeanyi Okowa, lọ́jọ́ Àlàmísì àná náà ló ti gba àwọn olórí ẹlẹ́sìn gbogbo níyànjú pé kí wọ́n máa bẹ Ọlọ́run Ọba kí ó lè pínwọ́ gbogbo rògbòdìyàn òun làásìgbò tí ó dé bá orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àgbáyé. Gómìnà Okowa sọ̀rọ̀ yìí ní ilé ìjọba ìpínlẹ̀ Delta tí ń bẹ ní Àsàbà nígbà tí ó ń gbàlejò olóyè àgbà Order of the Knights of Saint Malumba ti orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà Okowa ní orílẹ̀-èdè yìí nílò ọ̀pọ̀lọpọ̀ ìrànlọ́wọ́ ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi láti lè kojú wàhálà ààbò, àìsí iṣẹ́, ìṣẹ́, coronavirus àti ìdágẹ́gẹ́ ètò ọrọ̀ ajé tí ó ń dé bá orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Ó ní àdúrà ló lè gbé wa lọ́wọ́ sókè tí ó sì lè gbà wá lọ́wọ́ làásìgbò àti àkàìkàtàn ohun mèremère ibi tí ń ṣẹlẹ̀ náà. Ìjọba àpapọ̀ náà ni ó ti ṣètò ìlera fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ ló ti ṣe ìfilọ́lẹ̀ ètò ìlera fún tọmọdé tàgbà nílẹ̀ yìí. Ètò ìlera ọ̀hún ló ṣàfojúsùn àwọn ọmọdé, àgbà, tọkùnrin tóbìnrin tí wọ́n pè ní GIFHIP, gẹ́gẹ́ bí mínísítà fún ètò ìlera, Oníṣègùn Ọ̀zágie Ehanire ṣe sọ. Mínísítà ẹni tí ó sọ̀rọ̀ níbi ìfilọ́lẹ̀ ètò náà, ó ní òun rọ gbogbo àwọn ọ̀tọ̀kùlú lókọlókọ, àwọn àgbà ọ̀jẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láti lo àkókò yìí ní jíjẹ àǹfààní ètò ìlera náà. Àwọn agbébọn pa ènìyàn méjì tí wọ́n sì tún jí ẹnìkan gbé ní agbègbè Akwa Ibom. Àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tí ìdánimọ̀ wọn jẹ́ ti ọmọ ẹgbẹ́ Debam àti Iceland náà ni wọ́n tún ti gba agbára kún agbára tí wọ́n sì ń ṣòro bí agbọ́n ní agbègbè Inem ní ìjọba ìbílẹ̀ Ọkú Anam ní ìpínlẹ̀ Akwa Ibom, léyìí tí ìròyìn fi yé ni pé wọ́n pa ènìyàn méjì tí wọ́n sì tún jí olùkọ́ obìnrin gbé nínú ìṣẹ̀lẹ̀ tí ó bà gbogbo ènìyàn lẹ́rù náà. Ìròyìn fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn méjì bá ìṣẹ̀lẹ̀ náà rìn ní abúlé Mbiaso lọ́jọ́rùú látọwọ́ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tí wọ́n láwọn ń jà fún ẹ̀mí àwọn abúlé náà láti nǹkan bíi oṣù 6 sẹ́yìn. Ìwádìí fi yé ni pé.
Àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn náà ni wọ́n wọ abúlé Mbiaso lóru látàrí àti lè gbẹ̀san lára ọmọ ẹgbẹ́ òkùnkùn mìíràn tí wọ́n pa ọ̀kan lára wọn ní abúlé náà. Ọ̀pọ̀lọpọ̀ ló ti sá lọ sí àwọn abúlé tó súnmọ́ wọn láti wá ààbò fún ẹ̀mí ara wọn. Àwọn tí wọ́n ń sá lọ sínú ẹgbẹ́ òṣèlú APC jẹ́ àwọn tí wọ́n lẹ́bọ lẹ́rù, MBF iná ló sọ bẹ́ẹ̀. Ààrẹ àpapọ̀ fún ọmọ ẹgbẹ́ àárín gbùngbùn èyí MBF, Dókítà Pogu Bitrus iná ló ti sọ pé àwọn olóṣèlú eléyìí tí wọ́n ń sá lọ sínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, níṣe ni wọ́n lẹ́bọ nínú ẹrù wọn ní ṣíṣe bẹ́ẹ̀. Ó ní kò wá lè jẹ́ ohun ìyàlẹ́nu fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ń sọ wípé ìdarapọ̀ sínú ẹgbẹ́ òṣèlú APC yóò ya àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́nu. Ó ní ó ti yé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé níṣe ni ẹgbẹ́ òṣèlú APC ń dúnkokò mọ́ àwọn olóṣèlú àti àwọn gómìnà eléyìí tí wọ́n lẹ́bọ lẹ́rù, léyìí tí irú àwọn olóṣèlú bẹ́ẹ̀ kò sì ní ọ̀nà mìíràn láti bọ́ ju kí wọ́n ó darapọ̀ mọ́ wọn lọ. Ọ̀mọ̀wé Bitrus tí ó bá àwọn oníròyìn sọ̀rọ̀ lọ́jọ́ Àlàmísì nílùú Makurdi sọ̀rọ̀ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n fọwọ́ lẹ́rán tí wọ́n sì ń wò tí gbogbo ọ̀rọ̀ náà bí ó ṣe ń lọ. Aláìnírònú àti aláìláròjinlẹ̀ kọ́ ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé kò jẹ́ ìyàlẹ́nu pé irú ìṣẹ̀lẹ̀ náà lè ṣẹlẹ̀ láàrin ẹgbẹ́ òṣèlú APC, nítorí pé ẹnikẹ́ni tí kò bá ti ṣe tiwọn náà ni yóò fojú winá òfin. Ààrẹ Muhammadu Buhari ṣèlérí láti sa gbogbo ipá rẹ̀ fún ìbáṣepọ̀ ilẹ̀ yìí àti orílẹ̀-èdè Algeria. Ààrẹ Muhammadu Buhari lọ́jọ́ Àlàmísì ló ti ṣèlérí láti fọwọ́ sí gbogbo ìgbésẹ̀ tí yóò mú kí ìgbélárugẹ ètò ọrọ̀ ajé máa wáyé láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Algeria. Ààrẹ Buhari ṣèlérí yìí nígbà tí ó ń gbàlejò àwọn ikọ̀ ààrẹ orílẹ̀-èdè Algeria tí ó tún jẹ́ mínísítà fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè ní orílẹ̀-èdè Algeria, Sabri Boukadoum, ní ilé ìgbé ààrẹ ní ìlú Àbújá. Ààrẹ nínú ìfiléde olùbádámọ̀ràn rẹ̀ fún ètò ìròyìn àti ìpolongo, Olóyè Fẹ́mi Adésínà, fọwọ́ sí, ó ní àwọn iṣẹ́ àkànṣe bíi ọ̀nà àgbáyé, ọ̀pá ìgbépo afẹ́fẹ́ gáàsì ká àti àwọn ẹ̀tọ́ ìdàgbàsókè ọlọ́kanjọ̀kan náà ni àwọn yóò bójútó ní sàn-án-sàn lójúnà àti lè mú ayé orílẹ̀-èdè méjèèjì rọrùn. Ó pè fún àlàáfíà, ìgbọ́ra ẹni yé àti ètò ààbò tó dángájíá ní àwọn orílẹ̀-èdè gbogbo nílẹ̀ adúláwọ̀, nítorí pé kò sí bí ìjọba ṣe lè tukọ̀ orílẹ̀-èdè láìsí àlàáfíà. Ó tẹnumọ́ pé kò lè sí ìdàgbàsókè láìsí ìgbọ́ra-ẹniyé àti àlàáfíà. TETFund ti fún àwọn ilé ẹ̀kọ́ gíga fásitì 12 ní bílíọ̀nù 12 náírà. Àwọn ilé ẹ̀kọ́ gíga fásitì 12 ní TETFund ti fún ní bílíọ̀nù 12 láti fi tẹ̀síwájú nínú ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀. Owó ọ̀hún lẹ́yìn tí àjọ TETFund ní wọ́n yóò pín ní dọ́gbandọ́gba náà ló wà fún àwọn ilé ẹ̀kọ́ náà láti tẹ̀síwájú nínú ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ àti láti ṣe àwọn àtúnṣe gbogbo lójúnà àti lè mú ìdàgbàsókè bá àwọn ilé ẹ̀kọ́ náà. Àwọn fásitì tó jẹ àǹfààní náà ní Fásitì Àbújá, ìyún Uni Àbújá, Fásitì ti Benin, ìyún Uniben, Fásitì Ìbàdàn, UI, Fásitì Maiduguri, UNIMAID, Fásitì Bayero ní Kano, BUK, Fásitì Nnamdi Azikiwe, ìyún UNIZIK, Fásitì Akwa ti Uyo, ìyún Uni Uyo, Fásitì Michael Okpara ti Umudike, Fásitì Jos, UniJos, Fásitì Èkó èyí tí a mọ̀ sí UNILAG, Fásitì Abubakar Tafawa Balewa, ìyún ATBU, àti Fásitì Danfodio tí ó wà ní Sokoto.
Àwọn fásitì náà ni wọ́n mú níbi wọ́n ṣe dá wọn sílẹ̀ lẹ́lẹ́kùnjẹkùn. Tí a bá padà dé, ó ṣeé ṣe kí orílẹ̀-èdè Nàìjíríà pàdánù owó ọkọ̀ ajagun ojú òfurufú tí ó tó 504 mílíọ̀nù dọ́là. Ẹ má yí kúrò níbẹ̀, à ń padà bọ̀.
Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀n yìí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀. Iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrosùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrosùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ́ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn jákèjádò ń tẹ̀síwájú. Ìròyìn lẹ́ka ọrọ̀ ajé. Owó epo rọ̀bì já wálẹ̀ lójú ọjà àgbáyé. Àwọn àjọ kòǹṣàkòǹṣà tó ń rí sí ọ̀rọ̀ epo rọ̀bì lágbàáyé náà ni wọ́n ti fi léde pé bárẹ́ẹ̀lì epo kan tún ti já wá sí dọ́là 47 báyìí, tí ẹ̀kọ́ kò sì fẹ́ sojú múmu fún àjọ OPEC mọ́ báyìí. Ní nǹkan bíi agogo 7 kọjá ìṣẹ́jú 10 alẹ́ Àlàmísì náà ní bárẹ̀lì epo rọ̀bì kan tún já pẹ̀lú ìdá díẹ̀, léyìí tí ó mú kí owó bárẹ̀lì epo rọ̀bì kan já wá dọ́là 47. Nínú oṣù kẹrin náà ni àjọ OPEC ti ní àwọn yóò rí dájú pé ìrúgọ́gọ́ dé bá pípèsè epo rọ̀bì lágbàáyé, tí àwọn yóò sì sa gbogbo ipá láti borí ìpalára lẹ́yìn tí àrùn aṣekúpani COVID-19 ti dá sílẹ̀. Ṣùgbọ́n tí ọ̀rọ̀ náà ti bẹ́yìn yọ báyìí níbi pípèsè epo ṣe tún já wá sí mílíọ̀nù 8.3 bárẹ̀lì, tí èyí sì jẹ́ ìdá 8 tí ó fi já. Gẹ́gẹ́ bí S&P Global Platts ṣe sọ, United Arab Emirates iná ni wọ́n ti gbèrò láti yọ ọwọ́ kílàńkó wọn kúrò nínú OPEC, tí orílẹ̀-èdè Iraq àti orílẹ̀-èdè Nàìjíríà sì ń gbìyànjú láti ṣe takuntakun sí i. Ó ṣeé ṣe kí Nàìjíríà pàdánù owó ọkọ̀ ajagun ojú òfurufú tí ó tó 504 mílíọ̀nù dọ́là. Ilé ìgbìmọ̀ asòfin àgbà nílẹ̀ yìí náà ni wọ́n ti fohùn léde pé ó ṣeé ṣe kí orílẹ̀-èdè Nàìjíríà pàdánù owó tí ó tó 504 mílíọ̀nù dọ́là tí wọ́n ti kó fún orílẹ̀-èdè Amẹ́ríkà láti fi ra ọkọ̀ ajagun ojú òfurufú látàrí ojú ọ̀nà ọkọ̀ náà tí kò dára tó. Nígbà tí ó ń fi ọ̀rọ̀ náà léde lọ́jọ́ Àlàmísì, nígbà tí ó ń tẹ́ pẹpẹ àbá ìṣúná ikọ̀ ọmọ ogun ojú òfurufú níwájú ìgbìmọ̀ tó ń bójútó ètò ìṣúná nílé ìgbìmọ̀ asòfin, igbákejì alága ìgbìmọ̀ fún ikọ̀ ọmọ ogun ojú òfurufú, Sẹ́nitọ́ Mike Hammer, Nnachi sọ pé ìjọba ti san 504 mílíọ̀nù dọ́là fún orílẹ̀-èdè Amẹ́ríkà láti ra àwọn ọkọ̀ náà, ṣùgbọ́n tí orílẹ̀-èdè Amẹ́ríkà ní àfi kí orílẹ̀-èdè Nàìjíríà tún wá bílíọ̀nù 9 mìíràn láti tún ọ̀nà tí àwọn ọkọ̀ náà yóò máa rìn ṣe. Igbákejì ààrẹ tí ó sọ fún Sẹ́nitọ́ Jibrin Barau tí ó ń ṣojú ẹkùn àríwá ìpínlẹ̀ Kano, lẹ́yìn tí ó léwájú ìgbìmọ̀ ètò ìṣúná, sọ wípé nígbà tí ilẹ̀ Amẹ́ríkà wá ṣe àbẹ̀wò sí ojú ọ̀nà Kanji, ó fi hàn pé Kanji kò lágbára tó láti gba àwọn ọkọ̀ náà, tí wọ́n sì ní kí orílẹ̀-èdè Nàìjíríà wá bílíọ̀nù 9 náírà wá kí ó bàa lè má pàdánù owó wọn eléyìí tí wọ́n ti san tẹ́lẹ̀ àti àwọn ọkọ̀ náà. Sẹ́nitọ̀ Nnachi ní ọ̀rọ̀ tó ṣe pàtàkì náà ní ọ̀rọ̀ ọ̀hún. Ó ní àwọn ti lọ bá mínísítà fún ọ̀rọ̀ ìṣúná lórí owó náà, ààrẹ báǹkì àpapọ̀ ilé wa, abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà nílẹ̀ yìí látàrí owó ọ̀hún tí àwọn kò sì tí ì rí owó ọ̀hún yá. Ìròyìn ilẹ̀ òkèèrè. Ó ṣeéṣe kí àwọn ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà tí ó tó 60,000 bá àrùn COVID-19 rìn láàrin ọ̀sẹ̀ 3 sígbà tá a wà yìí. Àrùn COVID-19 ló ti tún ṣòro bí agbọ́n lórílẹ̀-èdè Amẹ́ríkà báyìí ju ti àtẹ̀yìnwá lọ. Orílẹ̀-èdè Amẹ́ríkà ló ti tún ní àkọsílẹ̀ 100,000 àrùn COVID-19 tuntun. Àkọsílẹ̀ àwọn tí ó bá ìṣẹ̀lẹ̀ COVID-19 rìn lórílẹ̀‐èdè Amẹ́ríkà jẹ́ 246, tí ó sì jẹ́ pé àwọn tí ó tó 60,000 ló tún ṣeé ṣe kí wọ́n pàdánù ẹ̀mí wọn láàrin ọ̀sẹ̀ 3 sígbà tá a wà yìí. Àjọ tó ń bójútó ìpínwọ́ àrùn COVID-19 lórílẹ̀‐èdè Amẹ́ríkà sọ fún àwọn oníròyìn lọ́jọ́rùú pé iye àwọn tí àrùn COVID-19 náà ti pa láàrin ọjọ́ 10 sí i ló ṣeé ṣe kó jẹ́ ìlọ́po méjì. Àjọ náà ní ó dàbí ẹni wípé àwọn yóò máa ṣàkọọ́lẹ̀ ikú eléyìí tí ó tó 4,000 lójoojúmọ́ láàrin ogúnjọ́ sígbà tá a wà yìí, gẹ́gẹ́ bí iléèwé fásitì Washington bí ó ṣe sọ. AIB fi àwọn ọ̀nà mẹ́ta tí ó lè ṣe okùnfà ìjàmbá ọkọ̀ òfurufú léde. Àjọ tó ń rí sí ìjàmbá ọkọ̀ ojú òfurufú AIB náà ló ti fi àwọn ọ̀nà mẹ́ta gbòógì tí ó lè ṣe okùnfà jàmbá ọkọ̀ ojú òfurufú Aero Contractor eléyìí tí ó ní nọ́mbà ìdánimọ̀ 5NNLG léyìí tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ 9 oṣù kẹrin ọdún 2016 ní pápákọ̀ òfurufú ti Murtala Muhammed nílùú Èkó léde. Lára àwọn ohun tí ó ṣokùnfà ìjàmbá náà ni òjò àrọ̀dá tó bojú ọjọ́ jẹ́, ìpinnu láti tẹ̀síwájú ìrìn àjò nínú ojú òfurufú tí kò dára àti àpọ̀jù àwọn èrò nínú bàálù náà lásìkò tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún fẹ́ ṣẹlẹ̀. AIB ní ìjàmbá kì í sọ fún ènìyàn tó bá fẹ́ dé báyàn, ṣùgbọ́n a lè pínwọ́ ọ̀pọ̀lọpọ̀ ìjàmbá wọ̀nyí látàrí ṣíṣe ohun tí ó yẹ lásìkò àti ní títẹ̀lé àwọn ìlànà tí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ bá ti là sílẹ̀. Ààrẹ orílẹ̀-èdè Burkina Faso gbégbá orókè nínú ètò ìdìbò eléyìí tí ó wáyé. Ààrẹ ilẹ̀ Burkina Faso Roch Marc Christian Kabore náà ni ó tún ti gbégbá orókè nínú ìdíje sí ipò ààrẹ orílẹ̀-èdè náà lẹ́ẹ̀kejì. Kabore ni ó gbégbá orókè pẹ̀lú ìwọ̀n ìdá 67% tí Eddie Komboigo tí ó jẹ́ olùdíje nínú ẹgbẹ́ òṣèlú tí ó darí orílẹ̀-èdè náà tẹ́lẹ̀ ṣe ipò kejì pẹ̀lú àmì ìdá 16 dín díẹ̀, tí Savinien Diabere sì tẹ̀lé gẹ́gẹ́ bí ipò kẹta. Kabore tí ó jẹ́ ọmọ 60 ọdún ń ló gbégbá orókè nínú ètò ìdìbò sí ipò ààrẹ àti Ilé Ìgbìmọ̀ Aṣòfin tó wáyé lọ́jọ́ Àìkú tó kọjá ní orílẹ̀-èdè Burkina Faso. Báńkì Àgbáyé kéde ikú ààrẹ àná Wolfensohn.
Ààrẹ Báǹkì Àgbáyé David Malpass lọ́jọ́ Àlàmísì náà ló ti kéde ìpapòdà ààrẹ àná fún Báǹkì Àgbáyé Jim Wolfensohn, tí ó sì ṣàpèjúwe ikú olóògbé náà bíi àdánù ńlá. Wolfensohn dolóògbé lọ́jọ́rùú lẹ́ni ọdún 96. Malpass nínú ọ̀rọ̀ tí ó sọ ní Washington DC, ó ní Báǹkì Àgbáyé ṣe àkọọ́lẹ̀ ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ rere lábẹ́ ìṣèjọba Jim, léyìí tí ó ṣe láàrin ọjọ́ 1 oṣù kẹfà ọdún 1995 sí ọjọ́ 31 oṣù karùn-ún ọdún 2005. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, Báǹkì Àgbáyé lábẹ́ ìṣèjọba ààrẹ àná ọ̀hún sa ipá rẹ̀ láti dín òṣì àti ìṣẹ́kùn lágbàáyé, tí ó sì tún sa ipá rẹ̀ láti ṣàbójútó ètò ìdókòwò. Ó ní lásìkò ààrẹ àná ọ̀hún, Báǹkì Àgbáyé gbọ́ ohùn àwọn aláìní, ó tún ṣe gudugudu méje yàyà mẹ́fà léyìí tí ó mú gbogbo àwọn òṣìṣẹ́ láti bọ̀wọ̀ fún òun àti ìyàwó rẹ̀ Eliane tí ó jáde láyé nínú oṣù kẹjọ ọdún yìí. Ìròyìn láti agbo amúlùúdùn. Ọmọ mi ti bọ́ lọ́wọ́ àrùn jẹjẹrẹ, Somkele Idhalama fi ìdùnnú rẹ̀ hàn. Ògbóǹtarìgì òṣèrébìnrin Somkele Iyamah Idhalama dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó wo ọmọ rẹ̀ sàn lọ́wọ́ àìsàn jẹjẹrẹ. Nínú fọ́nrán eléyìí tí ó fi léde lójú ìtàkùn Instagram rẹ̀ lọ́sẹ̀ tó kọjá náà ni ó ti sọ fáwọn olólùfẹ́ rẹ̀ pé ọmọ òun ti bọ́ lọ́wọ́ àrùn jẹjẹrẹ lélẹ́yìí tí ó mú ìbànújẹ́ ọkàn bá òun. Ó kọ pé ojú òun rí ohun tó pọ̀ láàrin ọdún 3 báyìí, ṣùgbọ́n tí Ọlọ́run ọba mú kí òun gbọ́ ìròyìn ayọ̀ lọ́jọ́ Ajé tó kọjá nígbà tí wọ́n sọ fún òun pé àyẹ̀wò ti fi hàn gbangba gbangba pé ọmọ òun ti bọ́ lọ́wọ́ àrùn abani nínújẹ́ ọ̀hún. Ó ní níbo ni kóun ti bẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́ àwọn èèyàn kọ̀ọ̀kan eléyìí tí wọ́n dúró fún àdúrótì nínú ìṣòro náà. Ó gba gbogbo èèyàn níyànjú láti súnmọ́ Ọlọ́run àti pé nítòótọ́ a lè ní ìdánwò nínú ìgbàgbọ́ wa, ṣùgbọ́n Olúwa yóò gba àwọn tirẹ̀ nínú ewu gbogbo. Ìròyìn jákèjádò fún tàsìkò yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé wa ní wákàtí kan náà bó bá di ọ̀la. Samuel Olúbáyọ̀ Ògúnlékè náà ni oníròyìn yín títí ọ̀la tá a tún máa fi rí àtayọ̀ pàdé. Kásùnre, kájíláyọ̀, ó dàárọ̀ o.